Mà wá ga báyìí o, ṣé Fúnkẹ́ Akíndélé ò ti wá rugi oyin lọ́wọ́ àwọn èèyàn lórí ayélujára báyìí pẹ̀lú bí wọ́n ṣe ń wọ lọ́tùn lósì lórí ọ̀rọ̀ Ògògó? Èyí lohun tó ṣẹlẹ̀. Ṣé gbogbo èèyàn ló
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.
Ó mà wá ga báyìí o, ṣé Fúnkẹ́ Akíndélé ò ti wá rugi oyin lọ́wọ́ àwọn èèyàn lórí ayélujára báyìí pẹ̀lú bí wọ́n ṣe ń wọ lọ́tùn lósì lórí ọ̀rọ̀ Ògògó? Èyí lohun tó ṣẹlẹ̀. Ṣé gbogbo èèyàn ló ti mọ̀ pé ẹ̀kọ́ òṣojú múmu lágbo òṣèré ilẹ̀ wa látìgbà tí àwọn ọmọ àgbà òṣèré ilẹ̀ wa Taiwo Hassan Ògògó ti jáde pé àrùn jẹjẹrẹ ń bá bàbá àwọn fínra, tí gbogbo agbo òṣèré àti àwọn olólùfẹ́ àgbà òṣèré yìí náà sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tí wọ́n ń ṣakitiyan lóríṣiríṣi? Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀ náà, ẹlẹ́mìí padà gbá àgbà òṣèré ilẹ̀ wa yìí padà jáde láyé lọ́jọ́ 23 oṣù tá a wà yìí, tó sì dá tọmọdé tàgbà sínú ìbànújẹ́ àti ọ̀fọ̀ ńlá, tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn òṣèré àti gbajúmọ̀ ilẹ̀ wa sì péjú pésẹ̀ síbi ètò ìsìnkú rẹ̀ lọ́jọ́ 24 oṣù tá a wà yìí kan náà. Ọjọ́ yìí kan náà ni òṣèrébìnrin ilẹ̀ wa tí sinimá rẹ̀ máa ń tayọ tàwọn akẹgbẹ́ rẹ̀ dáadáa ní Olúfúnkẹ́ Akíndélé, táwọn tiẹ̀ tún máa ń pè ní Lefty, ṣe ọjọ́ ìbí ọdún 49, ìyẹn 49 years birthday rẹ̀. Ní òṣèrébìnrin ilẹ̀ wa yìí sì jáde sórí ìkànnì ayélujára rẹ̀ láti yọ̀ àti láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá ẹ̀mí òun sí láti rí ọdún mìíràn, tó sì gbé àwọn fọ́tò tó jojú ń gbèsè dáadáa jáde. Bẹ́ẹ̀ ló kọ ọ̀rọ̀ sábẹ́ rẹ̀ báyìí pé òní ni ọjọ́ ìbí mi, ọkàn mi sì kún fún ìdúpẹ́ sí Ọlọ́run fún gbogbo ohun tó ti ṣe fún mi, ohun tó ń ṣe lọ́wọ́ àti gbogbo ohun tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run dúró gẹ́gẹ́ bí okun àti asà mi láàrin gbogbo ìgbà, gbogbo ẹ̀kọ́, gbogbo àṣeyọrí, gbogbo àṣìṣe àti gbogbo ìdojúkọ, tó fi mọ́ àwọn àkókò tí mo kùnà, tó sì ń fún mi ní oore ọ̀fẹ́ láti dìde kẹ́kọ̀ọ́, láti tẹ̀síwájú àti láti túbọ̀ máa dára ju tàtẹ̀yìnwá lọ. Ní àdúrà mi kò le rárá, bẹ́ẹ̀ ni kò ju pé Ọlọ́run bùkún mi pẹ̀lú ìlera tó péye, àlàáfíà àti oore ọ̀fẹ́ láti máa rìn nínú èrè ìdí tí mo fi wà láyé. Mo gbà á ládùúrà pé ayé mi yóò tẹ̀síwájú láti ní ìtumọ̀ tó ju èmi gan fúnra mi lọ. Kí n lè máa fọwọ́ tọ́ àwọn èèyàn sí, kí n sí àwọn ilẹ̀kùn, kí n tọ́ àwọn ẹ̀bùn tó tún pọ̀ ju tàtẹ̀yìnwá lọ dàgbà, kí n túbọ̀ gbé àwọn ìràwọ̀ dìde, kí n sì lè fún àwọn ẹlòmíràn ní àǹfààní láti di gbogbo ohun tí Ọlọ́run pè wọ́n láti dà. Kí n má dá ìwà fífún padà dúró, kí n má dáwọ́ ìdàgbàsókè dúró, kí ayé mi tẹ̀síwájú láti máa jẹ́ ẹ̀rí, àti pé kí ìgbé ayé mi túbọ̀ máa ru àwọn ènìyàn sókè láti gbàgbọ́, láti lálàá àti láti tẹ̀síwájú láìwẹ̀yìn wò. Ó ṣé Olúwa, mo kú oríire ọjọ́ ìbí mi. Báyìí ni arẹwà òṣèré ilẹ̀ wa tí àwọn tiẹ̀ tún máa ń pè ní Làfúnkì yìí ṣe kọ àtẹ̀jáde rẹ̀ yìí. Gbọ́ fọ́tò àti àtẹ̀jáde tí òṣèré yìí fi léde lórí àwọn ìkànnì ayélujára yìí gbòdì lára àwọn èèyàn gidigidi. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbáyà lórí ayélujára tí wọ́n ní gbogbo nǹkan ló ní àkókò tirẹ̀. Wọ́n ní bó ṣe kí ara rẹ̀ kú oríire ọjọ́ ìbí yìí kò bójúmu lásìkò tá a wà yìí. Pàápàá jùlọ pẹ̀lú bó ṣe jẹ́ pé òun náà gba abẹ́ Ògògó kọjá ní ọdún Fakakos. Ògògó náà yóò sì ti ṣe ohun kan tàbí òmíràn fún kó tó di pé ó débi tó dé lónìí.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.